Gbogbo ọ̀nà ni màá fi gba ẹ̀tọ́ mi padà lọ́wọ́ Tinubu kí Nàìjíríà lè bọ́ lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, Peter Obi ló sọ bẹ́ẹ̀. Olùdíje fúnpò ààrẹ lórílẹ̀‐èdè yìí lórúkọ ẹgbẹ́ òṣèlú Labour Party (LP) nínú ìbò gbogbogbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023, Ọ̀gbẹ́ni Peter Obi ti fọwọ́ rẹ̀ sọ̀yà níta gbangba pé òun yóò gba ẹ̀tọ́ òun tí wọ́n fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gbé fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu padà. Gbogbo ọ̀nà tóun sì mọ̀ lòun yóò tọ̀ lórí ẹ̀, àti pé nígbàrà tóun bá ti dépò ní orílẹ̀-èdè Nàìjíríà yóò bọ́ lọ́wọ́ àwọn alágbára òkùnkùn gbogbo tí wọ́n ń yọ ọ́ lẹ́nu látọjọ́ pípẹ́ sẹ́yìn. Òbí tó ti fìgbà kan jẹ gómìnà nípínlẹ̀ Anambra ló sọ̀rọ̀ ọ̀hún lọ́jọ́ Monde, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2023, lákòókò tó ń gba ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa níyànjú lórí ohun tí gbogbo wọn pátá ń là kọjá báyìí. Òbí sọ pé mo rọ gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí pátá pé kẹ́ ẹ ṣe sùúrù, ohun tí kò tó ó ń bọ̀ wá ṣẹ́kù dáadáa láìpẹ́. Mo fi dá yín lójú pé láìpẹ́ màá gba ẹ̀tọ́ mi padà lọ́wọ́ Tinubu táwọn kan fọ̀nà èrú gbé ohun tí kì í ṣe tiẹ̀ fún un. Kò sẹ́ni tí kò mọ̀ pé èmi ni mo wọlé ìbò kó tóó di pé wọ́n gbé e fún un. Mo mọ ipa pàtàkì tí ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́ ń kó nínú ètò ìdàgbàsókè ọrọ̀ ajé ilé wa. Ẹ ṣe sùúrù sóhun gbogbo. Síwájú sí i, Òbí ní mo fẹ́ fi dá gbogbo yín lójú pé láìpẹ́ agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ lórílẹ̀‐èdè yìí. Àwọn alágbára òkùnkùn kọ̀ọ̀kan tí wọ́n ń de orílẹ̀‐èdè wa mọ́lẹ̀ pátá ni yóò sọ agbára wọn nù lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Àwa pàápàá ti ṣetán láti gba orílẹ̀‐èdè wa padà kúrò lọ́wọ́ wọn báyìí. Kò ní sú wa rárá, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ wá. Gbogbo ohun tó bá gbà pátá la máa fún un. Òbí lòun pàápàá mọ̀ pé pẹ̀lú bó ṣe jẹ́ páwọn aláṣẹ kò ṣe àwọn ohun tó yẹ rárá fáwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí, síbẹ̀ àwọn òṣìṣẹ́ náà ń gbìyànjú níwọ̀nba tí wọ́n sì ń wá ojútùú sí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí yóò ṣe máa ní ìlọsíwájú sí i nígbà gbogbo. Òbí tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n dúró tì í lásìkò ètò ìdìbò tó wáyé gbẹ̀yìn yìí, ó sì tún ṣèlérí fún wọn pé òun kò ní já wọn kulẹ̀ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.